Ẹ wo, ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ tí ń lójútùú bọ̀. Wàláì, ọ̀rọ̀ tí ń lójútùú bọ̀. Ó dàbí pé ibi tá a fojú sí, ọ̀nà tí ìfẹ́ gbabẹ̀ lọ tààràtààrà, because Prime Boy ní láti máa sọ pé ńgbà tí òun àti Spending tí àwọn wà ní prison, yí pé Wùnmí message Spending pé "Liam is missing you." Ṣe ti rí pé ó dàbí pé ọ̀rọ̀ ti ṣe kí ni, ó ti fẹ́ máa lójútùú bọ̀. Ẹ wo, ẹ wá gbọ́ bí Prime Boy ṣe ṣàlàyé ọ̀rọ̀, yóò ká lára gidi gan ni. Ẹ wá gbọ́ ohun tó sọ.
Mo bẹ̀ yín ni, you know the truth. Wùnmí bá Mohbad jà délé ni, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Spending, wọ́n jà mọ́jú ni kẹlẹ́lẹ́. Ẹ mo message Wùnmí yẹn pé mò ń bọ̀ wá gbé báàgì mi, ó ní, "Please don't come here for now." Ha! Mo wà nù cell pẹ̀lú Spending. Wùnmí message Spending pé "Liam is missing you." Igbá kan àwo kan ẹ kò sẹ́ni tó message mi o, àfi ìyá mi, àfi bàbá mi, àfàbúrò mi. Ọlọ́run má jẹ́ wàánú ẹkún, Ọlọ́run má jẹ́ wàánú ẹkún. I was in pain, big pain. Do you know what they call pain? You know what they call pain? You don't know what they call pain. No. The pain is my friend Mohbad is no more. Ah, but mo ṣì ní ẹ Sunday. The pain is they trying to pin it on me. The pain, pain, big pain, big pain, big pain in my vein, big pain. I'm in pain. My friend is dead. Ẹ tún parọ́ ẹ̀ mọ́ mi. I was in cell for 3 months. Ìlú tí ìyá mi wà, tí bàbá mi wà, the country my dad made me believe in deceive me. The country my mother made me believe in, my country land, my motherland, they deceive me, they denied me. Eh? I was in cell, in pain. Mo wà nínú pain, only me. I will think about my mom, I will cry. If I see my mom, I will laugh. Ah, mommy mi, ah, ah, ẹ má worry, mo okay, ah, ẹ má worry, Ọlọ́run á kó mi yọ. I will see my dad, I will cry. The most painful day was the day I saw my dad crying. Daddy mi sunkún. Popsi mi sunkún. Mo wà inú cell ni mo wà. There was a hole, small hole tàfi máa ń wo àwọn èèyàn tó bá kọjá sáà sáà kíní kan tàfi máa ń wo a hole. Ṣó ti gbé yàrá tó níwò kan rí? Ṣó ti gbé yàrá tó níwò kan rí tápé èèyàn kan lè wà bẹ́ẹ̀ báyìí? Wait, wait, let me look, let me look. Have my daddy pass? Have my daddy pass? Have my mommy pass? Fún àwa ló máa pe àwa, "Prime, Prime, your papa don dey there," because inú cell people feel, because me, I'm a good man. If you did not tell me, if you don't know my worth, I know my worth. I don't even, me coming to this world at first, I don't expect anybody to know my worth. Tó bá yẹ mọ̀, tó bá jẹ́ mo expect yín kẹ́ mọ worth mi ni, a ti ṣubú ju báyìí lọ. I don't expect you to know my worth. Mo mọ̀ wọn ara mi, mo mọ̀ ìwọ̀n ara mi, mo mọ̀ pé kílò ńlá ni mí, mo mọ̀ pé kílò tó ṣe kọlù ni mí. Ó ti ṣàṣìṣe Wùnmí, ó ti ṣiṣẹ́ Wùnmí, ó ti ṣiṣẹ́, ó ti pagúnugún, ò ní tágún. Tell us what you know about Mohbad's death. Ó dìgbà tó bá sọ fún wa. Dàróṣà tí wàá parọ́ aróníṣẹ́ yín o, àbí báwo ni Yorùbá ṣe máa ń sọ? Ẹ̀yin tèmi, aróníṣẹ́ yín o. Ẹ àwọn ọmọ Yorùbá ṣe aróníṣẹ́ yín náà ni, aróníṣẹ́ yín o. Àwọn òfò kakaraka kokoroko, a máa ta yín lára bíi tatarodo, a máa ta yín lára, a máa ta yín lára gan. Until we get justice for my friend. People supporting Baba should tell Baba.
People supporting Baba, people giving Baba justice money should tell Baba, Baba, ẹ sọ fún lọ́ọ̀yà yín, tí ẹ bá fẹ́ jẹ́ kí n kọ petition fún yín. Ẹ mọ̀ pé ìyàwó yín ti sọ shit rí that said you have an affair with my mother, which tí mo mọ̀ pé irọ́ ni, but my lawyer said we should take a step. Mo ní no, kò ní di. Ah, mummy, ọ̀rẹ́ mi sọ fún mi, tí bá tiẹ̀ respect kankan, ẹ máa dúpẹ́ pé Mohbad sọ fún mi pé ìyá mi lélẹ̀ kó tó kú. Tó bá jẹ́ Mohbad sọ fún mi pé ìyá mi lélẹ̀ ni, ah, ìyá yìí, ẹ ti máa gbèpè lọ́fà. Èmi ò gbọ́ kankan. Ìlérí ọmọ yín gan mọ̀ pé mi ò gbọ́ kankan. Ẹ́ ìlérí ọmọ yín ó mọ̀ pé mi ò gbọ́ parapa para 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 para, mi gbọ́ parapa pa, mi gbọ́ anything. When it comes to walking in the right way, taking the right steps, I know how to work my own life out. But taking your son along is not an easy task. Mo tún move on. I lost a lot of friends. Tó báyìí mo ti gbọ́ràn sáwọn ìránṣẹ́ Ọlọ́run lẹ́nu nígbà yẹn tó ti sọ fún mi. Ha! Bíbélì sọ pé ọ̀rọ̀ mi kankan kò ní lọ láìṣẹ. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí mo ti gbọ́, mo ti mọ̀ lówe lówe. Ha! Wọ́n máa sọ pé ṣọ́ra o, ṣọ́ra. Ha! Wọ́n máa sọ pé ṣọ́ra. Ẹni tó tún ní kí n ṣọ́ra fún, màá tún gbé Mohbad fúnra mi. Màá tún mú lọ church. Wípé ọ̀rẹ́ mi náà lélẹ́yìí o, daddy, ẹ bá mi pray fún un náà, ẹ bá mi. Àti ilẹ̀ ọjọ́ ayé mi ni. I've always been straightforward to all my niggas. I've always been straightforward to all my niggas. I love Mohbad so much. He knows. Even now, he knows. He's feeling it. Mohbad is telling people to stop. He's telling ẹ̀yin tẹ́ ń criticize mi, ẹ̀yin tẹ́ ń bú mi, ó ń sọ fún yín, ó ń gbá yín létí. Ó sọ fún mi because he knows me. Mohbad ìmọ̀lẹ̀ mọ̀ mi. Darosha wá wá. Ah! Ò ní ṣoríire. If you were in that house, you have the opportunity to be in that house, Darosha. You have all the opportunity to do the right thing. Wunmi has the right to arrest me if I knows anything about Mohbad's death. People in that house knows I was sending my director to that house. They should have made their attempt that Mohbad sọ pé ẹ má jẹ́ kí Prime Boy lọ, ẹ bá ti wá mi. You know how to máa lọ sẹ́wọ̀n. Egbére ó sọra ẹ̀dẹ̀ ní egbére sẹ́wọ̀n. Egbére tí ò lẹ́ni sẹ́wọ̀n, sọra ẹ̀dẹ̀ ní egbére tí ò lẹ́ni. You a wicked soul, you a wicked brother, Darosha. You a wicked brother. You a wicked soul. God will judge you. The Almighty God that I serve will judge you. Darosha, àbí kí ló porúkọ ẹ? Ta ló mọ full name Darosha ń bí? Mo ò fẹ́ pè é Darosha mọ́. Ẹ tẹ orúkọ ẹ fún mi, mo mọ̀ pé àwọn tó mọ orúkọ ẹ pọ̀ ń bí. Bolu, yeah, that's the name I know. That's the name I know. Grab ẹ bẹ́ẹ̀ ni. Bólú, ó máa ṣẹ̀sín. Èmi sọ ni, mo sọ, mi ò dá sọ. Mo bá ẹ sọ̀rọ̀, mi ò dá sọ̀rọ̀. Afẹ́fẹ́ gbé, gbogbo nǹkan ló ń gbé bí mo bá ṣe ń sọ. Ọ̀rọ̀ yàtọ̀ sọ̀rọ̀. Àmọ́ ọ̀rọ̀ ilé tí mo fẹ́ bá ẹ sọ yìí, mo fẹ́ kó connect mọ́ Ọlọ́run, kó connect mọ́ ẹ. Gbogbo ibikíbi tó bá wà, Àdàbí tó bá mọ̀ pa ikú Mohbad nìkan ló kù, ó máa ṣẹ̀sín ni. God will disgrace you. God will disgrace you. God will disgrace you. For you to come to the court and lie, God will disgrace you. Darosha, ọ̀rọ̀ yàtọ̀ sọ́rọ̀. Mo sọ ni, mo sọ, mo sọ, mo sọ jáde, ó dẹ̀ jáde wẹ́rẹ́ jáde, torí pé inú church ni mo wà tó ti sọ fún mi pé mo gbọ́dọ̀ lọ live léni, èmi gbọ́dọ̀ bá ẹ sọ̀rọ̀. Ẹ Ọlọ́run sọ pé lọ sọ o, ó parọ́ mọ́ ẹni o. You lied. Everything you came to the court and do was lie. Everything Darosha came to do was lie. I was on my own. Máa ń pé kí ni mo fẹ́ wá ṣe in life. I don't need to come and clear you guys. I don't need to clear you. I don't need to clear. Oh, they know the truth. Momo, I'm taking steps, but you know, in me, there will be some jẹ́ kí màá ti wá life, màá ti pariwo. Ẹ̀yin pé mi ò rush nígbà tí Darosha wá, mo kàn ń wò ó ni. Because èmi yìí, wọ́n sọ pé Prime Boy, lọ ṣeré online, lọ ṣeré, lọ sọ fún wọn. Nǹkan tí mo dẹ̀ fẹ́ kó sọ rèé, Darosha, ó máa kábàámọ̀ nǹkan tó wá ṣe ní kóòtù lọ́jọ́ yẹn. Wọ́n rán ẹni o, ó ránra ẹni o, ó máa kábàámọ̀. Wá wá rántí ọ̀rọ̀ yìí nígbà tó bá wà nínú ẹ̀wọ̀n. Mo sọ mi ìdá sọ, ó máa ní Prime Boy ti fi ẹ́ ṣe cruise yìí lórí live, ó dẹ̀ sọ fún ẹ o, kí ló dé o bá ti sọ? You don't even have any opportunity again, Darosha. Oh, you don't have any opportunity to say the truth. Oh mọ̀ mi ìfẹ́ mọ babaláwo tó mọ̀. I will be alive. Mo máa wà láyé, mo máa wà láyé nínú ìdùnnú, nínú ògo, tí màá máa ta yín báyìí ní àkí, tí wọ́n máa sọ fún mi pé ẹ̀gbọ́n ti wà kiri kiri, wọ́n bí ẹrẹ ò ń lọ. Oh believe, oh believe, àbí oh believe, oh believe, ṣé oh believe? Mo rí ẹ tó wá sí live àrífáńjọ yẹn tó ń pariwo, tó ń fò kiri comment fò wá bíbá ẹ. Oh believe, oh believe n kò lọ sẹ́wọ̀n, ó wá lọ rent yíbo yíbo lọ́ọ̀yà yìbó lọ. Ta ló à ń sọ̀rọ̀ lọ́ọ̀ Yorùbá, à ń sọ̀rọ̀ lọ́ọ̀ Nàìjíríà, lọ gba yìbó lọ. Ìyẹn náà wá dé court. The question you are asking him is too much. Gbogbo lọ́ọ̀yà ló ń sọ fún ẹ pé calm down, calm down, this is fact finding, we are here to look for the facts in this matter, calm down. Wàá tún jókòó, wọ́n tún máa béèrè question lọ́wọ́ Darosha díẹ̀, wàá tún fò dìde. Madam, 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 judge ló máa sọ fún ẹ, judge fúnra ẹ ló máa sọ fún ẹ pé calm down. Gbàtí judge tó sọ pé calm down ló tó calm down. Gbàtí judge tó sọ pé calm down, ọ̀rá ń ṣe ẹ̀ ṣé láàrin mi àti ẹ kò ní lọ sẹ́wọ̀n ní òde kò fẹ́nu sọ ọ́, but àwọn ọ̀wà yẹn ẹ ṣáà mọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, mo kàn ń kà á ní. Judge ò fẹ́nu sọ ọ́, but gẹ́gẹ́ bí ọmọ Yorùbá kàn sọ pé ọ̀rá ẹ̀ ń support ẹ̀ ń gbárùkù tí ṣé kò ní lọ sẹ́wọ̀n náà ni. Ẹni calm down, kó jókòó dáa, kó parí ẹ̀ jókòó kí n tó ní káwọn ọlọ́pàá dá ẹ mọ́rò. Ṣe shit, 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 big fucking shit lẹ́ ń ṣe, big shit, big shit. Mohbad kú. After one year, we never bury Mohbad o. They never bury Mohbad. See what I'm looking for. See what I'm looking for. I'm looking for justice for my friend. And I'm looking for justice for myself. See, oh, see what Baba is looking for. Justice for himself. Justice himself is his son. I'm looking for igi. Àdàbà igi ńlá tí Ọlọ́run gbìn tí ò sẹ́dá tó lè wù.
Òun ló dúró yìí. Irinṣẹ́ Ọlọ́run làwa. I'm not even fighting for myself. Baba is fighting for just looking for justice for Mohbad. Èmi wá justice fún kan méjì. Nobody should compare me with Baba here, please. Don't compare. Ẹ má darúpọ̀ mọ́ ṣàpà, àbí báwo ni Yorùbá ṣe máa ń sọ? Mo bẹ̀ yín ni, please, ẹ má darúpọ̀ mọ́ ṣàpà, please. Baba is looking for justice for his son. I'm looking for justice for my friend. I'm looking for justice for myself. And ohun tó ti lè mú kí Mohbad yá affect bàbá, tó affect ìyá, tó affect his own family, do you know there are some people that will be affected by me too? Ṣe mọ̀ tó dẹ̀ jẹ́ irọ́ lọ́pamọ́ mi, tó tún jẹ́ irọ́? Do you know? Ṣe mọ̀ láàrin màá ti ń ṣe bẹ́ẹ̀ mọ̀? Don't compare me with Baba case. Tó bá fẹ́ ṣorí burúkú, tó fẹ́ sọmọ nù, tó fẹ́ ṣòfò, tó fẹ́ kọ́ Ọlọ́run ẹ, Ọlọ́run ìjọ mímọ́, tó fẹ́ kó pa, tó kó fọmọ bá tiẹ̀ jẹ́. Àwọn ẹlòmíì, Ọlọ́run máa fọmọ bá tiwọn jẹ́ ni. Kí bàbá gan máa dúpẹ́, Ọlọ́run fọmọ tún ayé wọn ṣe ni. Yes, please, no one should compare me, because I had Baba lawyer going online and he knows the truth that he knows nothing about Mohbad's death. Bàbá gan fúnra ẹ̀ ó mọ̀. Ọlọ́run ti sọ fún bàbá pé Ọlọ́run kìlọ̀ fún bàbá, ìkọ̀kọ̀ gbọ́dọ̀ ṣe Ibrahim o. Wọ́n kìlọ̀ fún ẹ, bàbá òbí eré ni, kò mọ kankan nípa kú ọmọ ẹ o. Ẹ̀mí Mímọ́ ti sọ fún ẹ, Ọlọ́run bàbá ti sọ fún ẹ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́ ti sọ fún ẹ, Ọlọ́run ńlá ti sọ fún ẹ. Please don't hard me with anybody. I'm in pain. Kò ń ṣe ìfẹ́ nìkan ló máa ń fúnyàn lọ́gbẹ́ ọkàn. There are some pains tó ju ọgbẹ́ ọkàn lọ. There are some pains tó ju ọgbẹ́ orí lọ. There are some pains tó ju ọjọ́ orí lọ. Ọ̀rọ̀ mẹ́ta ẹ dìímú o, ẹ má fi jẹun. Ẹni tó bá gbàdúrà kọ́lọ́hún fún ní pain tó ju ọjọ́ orí ẹ̀ lọ ni kò ní mí lára. Whoever pray for big pains that is older than your generation, kọ́lọ́hún gbélé ẹ lórí báyìí, stress me, come here and do rubbish. Please, no one should stress me. I have my own life to live and I will surely live it. Wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ fún Joseph. Ọlọ́run Joseph ló ṣì ń jọba. Ẹ Ọlọ́run Joseph ló ṣì ń jọba. Ẹ ṣe jù bẹ́ẹ̀ lọ fáwọn ọmọ Israelite. Ọlọ́run tó pín òkun pupa sí méjì, tó ní Mósè gbé wọn kọjá lọ, mò ń wú ẹ̀ jáde lọ, ọmọ líle wọn ní soríire. Ọlọ́run yẹn ló ń jọba. Ò tí ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Bàbá ṣe láṣẹ pé ò tí ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi. Bàbá ṣe láṣẹ pé ò tí ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Ọmọ ṣe láṣẹ pé ò tí ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi. Bàbá ṣe láṣẹ pé bàbá ṣe láṣẹ bàbá ṣe. Àwọn ọmọ èrè ń bẹ́ lọ bá dá church sílẹ̀. Ọlọ́run sọ pé Ọlọ́run yẹn ló ṣì ń jọba o, same God. Mo ń sin Ọlọ́run tí kò yí padà. Mo ń sin Ọlọ́run tó fúyẹ́ tí ò sí nǹkan kan tó máa gbé. Ẹ ẹ awúwo má ṣe, afúyẹ́ má ṣe gbé. Afúyẹ́ ni tẹ́ bá ń pin pé Ọlọ́run tún wúwo, wà lẹ́ ṣe máa ná Ọlọ́run wúwo. Afúyẹ́ ni nǹkan tó fúyẹ́ tó dẹ̀ mọ̀ pé à tá bá parọ́ mọ́ Prime Boy yìí, a máa jẹ lọ́jà rí. Ẹ jẹ́ á di gbogbo ẹ̀ lé Prime Boy lórí jọ. We gonna succeed. Ẹ jẹ́ á di gbogbo ẹ̀ lé lórí. Kò síbi tó ń lọ́jọ́, ọmọ ẹrú ni. Mo fúyẹ́ lójú yín, àmọ́ mi ì ṣe gbé e.
Mi ṣe gbé ohun mi, mi ṣe gbé. You're not gonna win. You ain't winning. Yeah, this game, I swear to God Almighty. Mo fi Ọlọ́run ìjọ mímọ́. Mo fi ọjọ́ tí Ọlọ́run pè Papa Ọ̀ṣọ́fà. Mo fi sọ̀rọ̀. You will never win. You can't win this case o. Ah, Ọlọ́run o. Ah, àwọn people yóò máa mọ bó ṣe tóbi tó. Ah, tó bá jọ mọ̀ pé ó tóbi ní tó mọ bó ṣe tóbi, wọn ò ní dán yìí wò, wọn ò ní dán yìí wò. Ẹ́ Ìyábọ̀ Òjó said Mohbad died in the house. Darosha said Mohbad died in the hospital. Múlẹ̀ ọmọ wèrè. Olú. Ìyábọ̀ Òjó said, godmother yín ṣe é plan well ni, una no plan well. Eh? How I wish the police can arrest that Darosha that day. Ha! Ha! Inú mi ò bá ti dùn jù, àmọ́ Ọlọ́run sọ pé ní sùúrù, ẹni tá à ń gbéyàwó bọ̀, ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá kò kí ń garùn. Ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá kò kí ń garùn. And please, for Mommy Bukky Jesse, I'm not insulting you because I know some people might have tell you that Prime Boy has been insulting you since morning. Prime Boy ìsọgbà ó sá o tó ti máa sun record. I don't give a fuck. I'm telling you my mind. I'm telling you my life. I'm telling you how I live my life. And because I'm telling you how I live my life, you can criticize me. You can insult me. You can tell me, ah, but why yẹn tó ti lè máa sọ̀rọ̀ sí mi, ó mọ̀ nípa. I don't care. You can say anything. One thing I don't want is don't join me with anybody. I've been saying this. Èmi máa ń bínú gbó, but ìbínú mi ó ní limit. There is something ó ní bí ó ní nǹkan tó lè bí mi nínú dé. Because why will you come online on social media as a good mother to the ní link to me, tó wá máa pariwo mi, kó máa sọ̀rọ̀ mi? Abiyamọ wo ló ń ṣerú ẹ̀ ń bí tó ń fẹjọ́ ọmọ ẹ̀rọ káàkiri àdúgbò débi pé ó gbé sí wá social media? Please, I don't like it. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, a jọ ń sin Ọlọ́run ni. Kò sí ìgbésẹ̀ tẹ́ gbé, mi ò mọ kankan pakú lérí Olúwa lọ́ba. Kò sí ọwọ́ tẹ́ gbé tó máa ṣẹlẹ̀ mi lórí. Ẹ mórúkọ mi lọ kẹ́ tó ṣe, kẹ́ má ṣe tán, kẹ́ má bàa dá pọn. Wọ́n kó o, ẹni kó o mọ̀ o, ẹni mọ̀ kó o. I don't do evil, but when it comes to God, màá sọ fún Ọlọ́run, ah, àwọn eléyìí kẹ́ mélòó ni wọ́n. Mo máa àwọn Mósè ò lórí méjì, àwọn Joseph ò lórí méjì. If you are standing on the truth, o lè you can control God. If you are standing on the right thing, you have access to control God. Tó bá dúró lórí òtítọ́, o máa bó Olúwa sọ̀rọ̀, o máa ní kí òkè ṣídìí, ó máa ṣí, àánú máa fọhùn, àánú máa fọhùn. Ẹ ìwọ tó bá lò dáadáa ni. Ẹ èmi bá jẹ́wọ́ ẹni tí mo jẹ́ fún yín, tí mo bá dilẹ̀ pa tẹ́ ẹ̀ tí sùn dè ní pé ẹ̀ ń dààmú mi lásán gan-an, ó jẹ́ káwọn ẹ̀mí mímọ́ ti máa bá yín pò, wọ́n bá yín pò náà. Ẹ fura ni, ẹ fura, ẹ fura, ẹ fura. Ẹ bẹ̀lẹ̀ ń bẹ̀ àwọn tèmi dà, àwọn ọmọ líle ó bolo ó bò àbí báwo lọ́yìn máa ń pè mí ẹ̀. Àwọn ọmọ ẹ̀ ń bẹ̀lẹ̀ ń bẹ̀ dà, ẹ máa tẹ rose yẹn bẹ́ẹ̀ máa ẹ̀ ń bẹ̀lẹ̀ ń bẹ̀ people, àwọn ọmọ líle ẹ̀ ń bẹ̀lẹ̀ ń bẹ̀, àwọn ọmọ ẹ̀ ń bẹ̀lẹ̀ ń bẹ̀. Ẹ bẹ kí ló pẹ́ láyé ẹ. Níbo ló wà ọmọ líle tẹ́lẹ̀? Mo ti rí ẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Mo ti ṣe tán sí màá ráńdọ̀gùn sí màá kọ́ta àwọn tèmi kúrò, àwọn pàdé lẹ́ńbẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ lọ́nà ẹ̀bẹ̀rẹ̀ bẹ̀ alábẹ̀rẹ̀ ẹ. Ẹ̀yin ẹ máa ṣẹ̀ sí Gbẹ́gẹ̀ sí kò lápá ò ní ṣoríire. Ẹ́ níbo? Ọ̀ ní level jàre. My people, what's up, my people? How you doing, everyone? Ẹ̀yin tèmi, kí ló ń ṣẹlẹ̀? Hope everyone is fine. My justice family, hope you fine. Mi ò fẹ́ ọlọ́tẹ̀ o. Ẹ jọ̀ọ́, mi ò fẹ́ ọlọ́tẹ̀. Tó bá jẹ́ lóòótọ́ abiyamọ ni ẹ́, ọ̀rọ̀ mi máa yí ẹ ju bí mo ṣe ń sọ lọ. Tó bá jẹ́ lóòótọ́ abiyamọ ńlá ni ẹ́, tó ń ṣàbíagbá abiagbá àgbà, ọ̀rọ̀ mi máa yí ẹ ju bí mo ṣe ń sọ lọ. Tó bá jẹ́ lóòótọ́ ìránṣẹ́ Olúwa ní ẹ́, ó dẹ̀ wá ń bí, ọ̀rọ̀ mi máa yí ẹ ju bí mo ṣe ń sọ lọ. Tó bá jẹ́ lóòótọ́ ọmọ líle ní ẹ́, ọ̀rọ̀ mi máa yí ẹ gẹ́gẹ́ bí mo ju bí mo ṣe ń sọ lọ. Tó bá jẹ́ ọmọ tó máa rí ògo lò ní ẹ́, tó fẹ́ rí ògo lò báyìí, tí ò fẹ́ jẹ́ kí ayé dúnrún burúkú mọ́, ọ̀rọ̀ mi ó máa yé ju bí mo ṣe ń sọ lọ. Bọ̀ ṣẹlẹ̀ ni táyé ẹ̀ ti bàjẹ́, táyé ẹ̀ ti dípẹ̀tà, ṣẹmọ́ káyé èèyàn dípẹ̀tà kò lè yé. Ó máa wọ pé bọ̀bọ̀ yìí rude, rude ló máa rí mi. I'm rude, rude boy. I'm a rude boy to them. I'm a rude boy. Mi ì dẹ̀ kí ẹ̀. Gbogbo wọn ló ń pariwo tí mo bá di bá láyé, màá ti ṣe gbá. Tí mo bá di bá láyé, màá ti ṣàwó. Ọmọ yìí kò yẹ kó fi wálẹ̀. RIP, we miss you. Ẹ ń pariwo kiri, ẹ ń fẹ́ fún ẹ ń ṣòṣì, ayé yìí máa bàjẹ́. Ọlọ́run máa tú yín láṣìírí ni. Ẹ àwa tá wà láyé tẹ̀dẹ̀ mọ̀ òótọ́, kí lẹ ti ṣe fún wa? Níbo lẹ ti bọ́rọ̀ wá dé? Ṣèbẹ́ kakú kakú, karùn karùn, ká ṣubú ká ṣubú lẹ́lẹ́, ó dẹ̀yìn gbìn ká tó fìkara wọn kòkò. Ẹ ní gbégẹ̀sí láyé yín mọ́. Wọ́n ṣe bẹ́ẹ̀. Tẹ́ bá ti gbọ́ ìdílé Owódùn ni, tẹ́ gbọ́ ìdílé Gallant, ẹ máa ṣí, ẹ máa bẹ́sẹ̀ yín sọ̀rọ̀, ẹ fẹ́ dẹ ẹ máa tẹ tọ́tù, ẹ máa sáré. Bilikisu máa wá dó yín lọ. So my people, have a lot to do, okay? I just came to play with you guys. I came to have fun. I came to express my feelings. I came to tell you guys my mind and seat arrangement Prado yẹn. For that seat arrangement of that Prado, nígbà tá a fẹ́ kúrò nílé, bí mo ṣe ń bá yín sọ kẹ́ máa gbọ́ o. Tó bá rìn yín kẹ́ lọ tẹ̀lẹ́nu. Àwọn kóòtù gan wọn ò tẹ̀lẹ́nu, lọ́ọ̀yà gan wọn ò tẹ̀lẹ́nu, wọ́n mọ̀ pé Darosha ń parọ́. Lẹ́yìn driver, ẹ mọ̀ kẹ́mi ìṣẹ̀ṣẹ̀ ń sọ fún yín, Darosha jókòó sẹ́gbẹ̀ẹ́ driver. Ṣó ń yé yín? Mohbad ó jókòó sẹ́yìn driver. Ṣé ń bá Wùnmí jókòó sẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀, èmi ni mo jókòó sí ẹ̀yìn Darosha tó jẹ́ owner seat tó ń pè ní ẹni tó ní mọ́tò. Lọ́jọ́ yẹn kò jẹ́ kí Mohbad lé mi wọlé normal normal pé get out from my car, torí pé mi mo jókòó sí owner seat. Ó jẹ́ kó mo ní this is my car, I won't get out. I miss you, my bro, I love you, I swear we will get justice, I swear to God. Àṣírí yín máa tú, ẹ máa ṣe sí i. Mo sọ fún yín ni o, kò ń ṣe mi mo sọ o, ó kàn fẹ́, ó kàn lójú mi sọ ni o. Ọlọ́run ó gba ẹnu mi sọ ni, ó fojú mi báyìí, ó fi sọ ni. Wọ́n ṣe mi ni mò ń sọ̀rọ̀ o, rárá o, torí pé mo ní kò ń ṣe mi mò ń sọ̀rọ̀ yẹn, wà á ní kó lọ set camera kó máa gbé family ẹ̀ ṣépè, kò ní kò ń ṣe wọ́n ló ń sọ̀rọ̀ o, photocopy wà o, má ṣì sọ o, ẹ dì ẹ múná. So a máa parí. Bilikisu máa dó mi lọ. My do ẹ̀yin enemies ni, I'm gonna fuck you up, I swear to God. I won't give up on this case. A máa fà á já.
Ẹ ní ṣoríire. Ẹ lọ bèrè Gallant, ẹ bèrè ọdẹ èṣì, ẹ bèrè keep off, wọ́n máa sọ fún yín. Ẹ ti gbé gẹ̀ẹ́sì transformer. Ẹ̀yin tèmi, what's up my people? What's up my family? I love you. I'm not a bad boy. I swear to God, don't believe them. I'm not a bad boy. I'm fighting for my rights. I'm fighting for my future rights. I'm fighting for my glory. I'm fighting. I'm fighting for the future. Please, ẹ má tẹ̀lẹ́nu, ẹ má tẹ̀lẹ́nu. Focus on justice. Focus on Prime Boy. Ẹ dúró tì mí digbí digbí. Kí ni mo sọ? Ẹ dúró tì mí digbí digbí. Ẹ má kúrò, ẹ má dín, ẹ má yẹsẹ̀. Àwa rí, àwa rí. We go see am. We go nowhere. Ọlọ́run ajé ò ní sórí dàrú. Ó sọ ní sẹ́, ìwọ wá court with full confidence, ó dẹ̀ ń parọ́. Níbo ló ti lọ dáfá náà tó fi ní lọ? Ọmọ mi, tó bá débẹ̀ rọ àbádájọ́, tó bá débẹ̀ Prime Boy wọ́n máa mi, tó bá débẹ̀ gbogbo wọn máa wáyà, wọn máa gbára wọn. Máa fọ̀, máa fọ̀ níṣó ń bẹ́ẹ̀ mo wà lẹ́yìn MBK. Bàbá yẹn lọ́wọ́ lọ́wọ́, bàbá yẹn lọ́wọ́. Tó bá ti dọ́dọ̀ bàbá yẹn, ó kọ́kọ́ fún bàbá yẹn móró ni tó rún wọn lọ sẹ́wọ̀n ni. Ẹni yẹn ó kọ́kọ́ rún ẹ lọ sẹ́wọ̀n ni. Gbogbo ẹ̀dìyẹ tẹ pa sórí èṣù ò jẹ́ o. Kò ń ṣe gbogbo nǹkan lèṣù náà gbà. Èṣù ń ṣalátẹnujẹ ẹ, torí wọ́n pè ló nílé oríta omi pé alátẹnujẹ ni. Èṣù ti ṣí fún yín. Nǹkan tọ́lọ́run bá ti ń dáwọ́lé báyìí, èṣù máa ń sá fún yín. Ẹ get nǹkan tí Ọlọ́run bá ti dáwọ́lé báyìí, tọ́lọ́run bá ti ní mo dé, èṣù máa ṣí ni. Kẹ́ pa 1 million ẹtìyẹ sórí anywhere, kẹ́ pa anything sórí anywhere, iwájú iwájú lè máa máa bá mímọ́, lè máa máa bá mímọ́, lè máa máa bá mímọ́. Nǹkan kan ò dẹ̀ ní mú mi yẹ̀ kúrò nínú mímọ́. Mímọ́ ló ń jẹrẹ mímọ́, àwọn áńgẹ́lì kígbe mímọ́, àwọn tọ̀run kígbe mímọ́, wọ́n kígbe mímọ́. Mímọ́ lolúwa mímọ́, àwọn áńgẹ́lì ń kígbe mímọ́, àwọn tọ̀run wọ́n ń kígbe mímọ́, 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 mímọ́. Take care, my people. I love you. Ah, fáwọn má fi hàn sí. Màá ń jẹ́ sí mi. Ó sọ pa people, kí ló ń ṣẹlẹ̀? Mo ti fẹ́ ṣí nìyẹn, mo ti fẹ́ jápa o. Mo ti fẹ́ jápa nìyẹn, mo ti fẹ́ já já. Olóṣì tó tẹ̀ ń tẹ wọn tẹ páńkọ̀ yìí jẹ́ ìtẹ̀ ọkọ̀ block. Ó dà pé moderator mi gan ṣiṣẹ́. Lẹ́yìn blocking yìí, wọ́n máa block ẹ láyé àti lọ́run ni o. Gbogbo nǹkan ìdùnnú ẹ̀ lápáta lọ́lọ́run máa block. Bí mo yín block ẹ̀ yìí, mo yín fi ọwọ́ mi block ẹ̀ yìí, gbogbo nǹkan ìdùnnú ẹ̀ pátá ló ń block. Gbogbo oríire ẹ̀ pátá ló ń block. Gbogbo ògo ẹ̀ pátá ló ń block. Gbogbo ògo ìrandíran ẹ̀ ló ń block lọ́run. Bí mo ṣe block ẹ láyé yìí, ìwọ péèdì tó pera yìí.